A fẹ́ bẹ̀rẹ̀ báyìí o látòrí ọ̀rọ̀ Amos Johnson tí ìnagijẹ rẹ̀ tó ń jẹ́ Dógó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, bí ẹ bá gbàgbé wípé ibi tá a fi gígùn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dógó sí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò lọ́tún àti lósì látọ̀dọ̀ àwọn agbófinró àti látọ̀dọ̀ àwọn oníwèé ìròyìn káàkiri, ẹ̀hún òun náà ni pé wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ara lẹ́yìn tí èèyàn bá ti dòkú tán, táwọn olóyìnbó ń pè ní autopsy. Òun nìkan tí ó jẹ́ ìpele èyí tá à ń dúró dè báyìí tá a fẹ́ kí wọ́n gbé jáde. Àmọ́ lórí ètò tòní, mo láǹfààní láti ṣe é lálàyé fún yín lóní belenja wípé gẹ́gẹ́ bí n tá a gbọ́ àti ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ kó yé wa wípé autopsy Dógó ẹ̀hún wọ́n ti gbégbèsè lé lórí o, wọ́n ó ti jẹ́ ṣíṣe o. Wọ́n ti ṣe àyẹ̀wò lórí irú ikú wo ló pa Dógó, báwo ni ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ ṣe ṣẹlẹ̀, kí làwọn nǹkan míì tí ó tún rọ̀ mọ́ tó. Wọ́n wá jẹ́ ká tún gbọ́ o wípé nígbà tí wọ́n ṣe àyẹ̀wò ikú Dógó yìí lọ́wọ́, wọn ò fa orí apá kan dá apá kan sí. Àwọn ẹlẹ́rìí wá láti igun méjèèjì. Àwọn tí tó ń jẹ́ government pathologist, àwọn wà ńbẹ̀. Àwọn family pathologist, àwọn náà wà ńbẹ̀. Ojú gbogbo wọn ló jọ pé tẹsẹ̀ wọn sì pèlè, tí gbogbo wọn náà tí wọ́n jọ fojú rinjú lórí bí àyẹ̀wò ọ̀hún bó ṣe kẹsẹ̀ járí, ìyẹn bí Ọlọ́run bá kejì. Eléyìí wá ní nǹkan tí wọ́n ṣe lálàyé fún wa pé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ autopsy bó ṣe jẹ́, bó ṣe wà, wípé èsì ẹ̀ kì í ṣe nǹkan tí wọ́n máa ń dúró gbàbọ̀ pé mo rán oníṣẹ́ lọ kó dé kó gbàbọ̀ bọ̀. Tí wọ́n bá ṣe tán báyẹn, ó níye ọ̀sẹ̀, ó níye ọjọ́ tó máa kà àbí tí òǹkà ẹ̀ máa gbúdọ̀ kà kó tó di pé èsì àyẹ̀wò yẹn ó máa tó jáde. Mi rò pálá yìí tí mo ṣe mẹ́ẹ̀ ó yé yín o, wípé autopsy result yẹn kò ń ṣe immediate ló máa jáde. Ó máa ń take a while, ó máa ń gba àsìkò díẹ̀ kó tó di pé èsì yẹn ó máa fojú léde. Now, wọ́n wáyé kó yá pé n tó máa ń fà á lọ́pọ̀lọpọ̀ gbà tó fi máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé èdè òyìnbó kan ni wọ́n lò láàrin yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ́ ìmọ̀ ìlera àbí ẹ kàwé dé ojú ẹ̀, òyìnbó yẹn yé yín. Wọ́n ní toxicology. Wọ́n ní tó bá níṣe, tí àyẹ̀wò yẹn bá níṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń pè ní toxicology yẹn, wọ́n ló ṣeé ṣe kó gba àsìkò díẹ̀ kó tó kí èsì yẹn kó tó fojú léde. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń retí láti gbọ́ kí ni èsì tí wọ́n fẹ́ bá bọ̀ látara àyẹ̀wò èyí tí wọ́n lọ ṣe lórí ìṣẹ̀lẹ̀ ikú Dógó. Tó pẹ̀lú eléyìí, wọ́n wá jẹ́ kí nǹkan kan kó kún o. Ohun tí wọ́n wá jẹ́ kó kún náà ni pé bí èsì yìí bá ti jáde, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nulẹ̀ náà lẹ máa ní àǹfààní láti gbọ́ pẹ̀lú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan tí wọ́n ló ṣeé ṣe kó pẹ́ jáde wá. Mi rò pé ẹgbọ́n tí mo sọ láàrin yẹn dáadáa. Wọ́n ní bí èsì yìí bá ti jáde, ẹ̀hún wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa nínú ilé tẹ́ ń wo àwọn ètò wa, wọ́n lẹ́yìn náà ẹ máa láǹfààní láti gan ní àfíjí pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí. Kì í ṣe pé wọ́n máa fi ṣọwọ́ sí àmọ́ ẹ̀ gan ní àfíjí pẹ̀lú àwọn bàbá ẹ̀rí kọ̀ọ̀kan èyí tó bá ṣùgbà ẹ̀ nígbà tí èsì ọ̀hún tó bá fojú léde. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé béèyàn bá kú, tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ tó bá ní kọlù ń kọ̀họ́ nínú, tó di pé nǹkan tí wọ́n fẹ́ máa mú pé wọ́n ń purọ́ mọ́ wa ni, wọ́n ń fẹ̀sùn kàn wọ́n ni, autopsy á jẹ́ ká mọ̀ ṣé wọ́n lagi mọ́ ni, ṣáàdá ni wọ́n ṣá.
Ṣé wọ́n tì lólógèdè ń gbé ni, àbí wọ́n tì ó ṣubú sínú sọ́kàwé, ó larí mọ́ nǹkan? Irú nǹkan tó bá ṣẹlẹ̀ yòówù kó lè ṣẹlẹ̀ nínú ara, autopsy á ṣe àfihàn ẹ̀. Bí ẹ bá gbàgbé wípé nǹkan náà ó pẹ̀lú nǹkan tó ṣùgbà nígbà tá a wà tí ọ̀rọ̀ ikú Timothy tó wáyé, tó dàbẹ̀ ni pé bóyá ọ̀rọ̀ yẹn ṣókùnkùn sáwọn èèyàn lójú, tí wọ́n fà á lórí, tí wọ́n fà á nírù. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n gbé autopsy jáde léyìí tí wọ́n dẹ̀ sọ, wọ́n sọ tí autopsy sọ nínú èsì nígbà tó jáde, tó túmọ̀ sí pé ó pẹ̀lú àwọn nǹkan tí wọ́n lò láti fi rìn, láti fi tọ ọ̀nà rìn kẹsẹ̀ járí, ó pẹ̀lú ẹ̀ àwọn tí wọ́n lò lórí ọ̀rọ̀ ikú Timothy. So èyí náà ló fi àrídájú fi ń wà wípé lórí ikú Dógò yìí náà, pẹ̀lú ìgbésẹ̀ autopsy tí wọ́n ti gbé yìí àti ìrànlọ́wọ́ àwọn agbófinró, ó ṣeé ṣe kí a mọ kókó ohun tó ṣú sídìí ìṣẹ̀lẹ̀ ikú tó pa Dógò.